Again.
Hello, good evening. Ẹ káàlẹ́ ẹ̀yin ọmọ Yorùbá bí tẹ́ bá gbé wá. Èmi ọmọ yín Bọ́ládé Ṣọmádé tí mo wà ní ìlú Manchester ni mo sọ̀rọ̀. Mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ ní pé báwa èèyàn dúdú bá ṣe rí ilé ayé yìí sí. Okay, the big one, Trump àti Vladimir Putin, wọ́n meet láti sọ̀rọ̀ bó ṣe máa gbé peace wá sí ogun Ukraine àti Russia. Ẹ jẹ́ ká mọ̀ kíni kan. Ṣé kìí ṣe West ló dá problem sílẹ̀? Ìgbà tí Russia parí, tí USSR become history, wọ́n ṣàdéhùn pé Western Alliance ò ní move east lọ sí Russia. But after the Second World War, they had the program already pé àwọn máa encircle Russia. But the situation from then to now kò jẹ́ kán lè ṣe orí kìíní yẹn because the world was polarized. Ẹ rántí, was it 63, 62, tí America àti Russia ò bá gbógun tira wọn, àwọn ò bá destroy ẹ̀. So ìyẹn ti kọjá. Nísìnyí, it seems as if we can fight anywhere as long as tá a bá lo nuclear weapons. So kí ló ṣẹlẹ̀? Reagan ṣe tiẹ̀, òun ó lo military ìgbà tiẹ̀. Thatcher ṣe tiẹ̀. A ní Gulf War, Gulf War 1 and 2, ibi tí Saddam Hussein ti gbógun ti Iran. Iran ò ṣe anybody, Iran ò attack anybody, but àwọn ní bad boy, wọ́n sì jẹ́ bad boy dèní. Ẹ rí wọn ní tí Israel àti America wọ́n bomb Iran, àbí? Wọ́n dẹ̀ sọ pé ok, America, wọ́n dẹ̀ wá sọ fún Israel, ìta ṣe yẹn ó tó àṣẹ fún yín o, ẹ má ṣe mọ́. But ẹ wo ibi tá a wà, ogun ti wà ní Middle East, àbí kò ń ṣe ogun? A genocide ń lọ, rest of the world à ń wò ó, à sọ̀rọ̀. Bó ṣe ṣe lẹ́ Áfíríkà nìyẹn o. Ní Biafran War, ọmọdé ni mí nígbà yẹn, àbúrò mi wọ́n ní kó lọ sí Nàìjíríà. Just before that, àbúrò mi was handicapped. Èmi mo mọ̀ pé mo lẹ́gbọ̀n Nàìjíríà, mi mọ situation. As far as I was concerned, àbúrò mi ti mọ̀, ẹ̀gbọ́n ti send ẹ lọ sí Nàìjíríà. Nàìjíríà then just civil war, wọ́n máa pa àbúrò mi. Bó ṣe rí fẹ́mi nígbà yẹn o, ọmọdé ni mí o, mi mọ nǹkan kan, mò ń pariwo. Àwọn parents mi ní kí n má sọ̀rọ̀, kí n má sọ̀rọ̀. Mo ní no, ẹ̀yin lẹ send àbúrò mi lọ sí Nàìjíríà, ó lè kú nínú ogun yìí, figure ló máa jẹ́. Wọn ò care. Ṣé wọ́n care fún àwọn bàbá ńgbà yẹn? Answer a postcard. Same thing ló ṣì ń ṣẹlẹ̀ dèní. Rwanda, genocide Rwanda, ṣé wọ́n care nípa anybody ní Rwanda? Wọn ò care. Our Africans, we are the bottom. Àwa dẹ̀ ní à ń gbé the so-called world order, because tí Africa ò bá wà ní position tí ó wà lénìí, kò sí bí this system ṣe máa maintain ara ẹ̀. Bó ṣe wò ó, ìgbà tó kọ́ tí àwọn British Empire tó ní empire, kí ló ní? Wọ́n ní owó from places tí wọ́n care pa wọn. Wọ́n get owó yìí, ó sọ wọ́n di rich, wọ́n dẹ̀ di empire, wọ́n dẹ̀ ṣe tó wù wọ́n. But ìgbà tí First World War àti Second World War dé, kí ló ṣẹlẹ̀ sí the British Empire?
British Empire di history because wọ́n lè maintain ẹ̀. That's what ṣẹlẹ̀. But Britain, wọ́n fẹ́ gbàgbé pé àwọn wá wà tẹ̀sí power ń gbà kan. Wọ́n sì ń ṣe é bẹ́ni pé colonial ló sì ń rule. America take over that imperialistic ideas tí wọ́n dẹ̀ force lé America, because idea America was never to be a world power, let alone be the world policeman. But lẹ́yìn Second World War tó dá United Nations sílẹ̀, World Bank, IMF, Federal Reserve Bank náà, the game changed because wọ́n believe wípé táwọn bá lo industry wọn, background America, kò sí nǹkan táwọn ò lè ṣe. So ìgbà tí Eisenhower, tó jẹ́ pé òun ní commander in chief Allied Forces ní Second World War, tó di president America, ó warn wa lórí kinní kan. Ó ní we want to be aware of the industrial military complex. Ó dẹ̀ tún sọ pé my CIA, I don't know what it is doing. Kennedy, nǹkan tí ò bá pa nìyí o, kò like CIA. Ó dẹ̀ sọ pé òun máa break that CIA sí a thousand pieces. But ẹ wò ó, àwọn ni wọ́n ṣe tí wọ́n get rid of Lumumba ní Central Africa, Congo bí Brazzaville ní mímọ́. Kí ni ẹ̀ṣẹ̀ Lumumba? Lumumba ní as a new nation, resources òun máa fi better àwọn èèyàn òun. Ṣé kì í ṣe nǹkan tí àwọn Africans ti ń fẹ́ either way, although corruption ti wọ̀ lọ́wọ́ wa because our resources kò lè benefit wa lábẹ́ system yìí. A gbọ́dọ̀ wà indebted sí the West. Tá a bá wà indebted, a lè sọ pé anything tó wù wá a fẹ́ ṣe é, but those powers that be, wọ́n ṣì wà and they are dangerous sí wa. Àwọn tí wọ́n rẹ́yìn Nkrumah ìtorí ó fẹ́ a better Africa, right? Lumumba ó fẹ́ a better future fáwọn èèyàn ẹ̀, kò bá plans tí wọ́n mú because wọ́n believe wípé resources wa kì í ṣe tiwa, àwọn làwọn ní nǹkan táwọn bá dìbò fún wa, ó yẹ kí àwa máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ wo France, èmi ò mọ̀ àfi láìpẹ́ yìí bí France ṣe ṣe colonies wọn, wọ́n fún wọn ní independence, independence in the name only. Àwọn francophone countries, owó wọn, France ló ń print ẹ̀. Nǹkan tán bá fẹ́ tà ní the world market, ó gbọ́dọ̀ lọ through France. Then France at what pocket money lélẹ́lẹ́, ẹ máa mú yẹn lọ. Tó bá sọ pé àwọn fẹ́ development, wọ́n ń tanra wọn ni.
Because France ti ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń tà tẹ́ ní àwọn náà máa manage ẹ̀. So owó wọn, African cedi or whatever they call it, France ló ń print ẹ̀. If another country is printing your money, you are not free. If another country controls you economically, you are not free. So Africa, láti gbà pàtó ní independence o, they were not free because they were not economically free. Yes, mò ń gbà ẹni máa ní Bọ́ládé, but gbogbo Africa wọ́n ní central bank wọn, wọ́n ní nǹkan tó ń ṣe, wọ́n dẹ̀ ní plans wọn, but tẹ́ ẹ̀ bá ti agree pẹ̀lú West, táwọn ò bá fọwọ́ sí, ẹ lè ṣe é. Ẹ máa wo problem wa ní Nàìjíríà. Nàìjíríà ní pé right lẹ́yìn civil war, àjẹyàn kan lówó. Ibo nìyẹn ti ṣẹlẹ̀ rí? Ṣé Amẹ́ríkà ni ò jẹ wọn lówó lẹ́yìn civil war wọn? Ìgbà tí lẹ́yìn civil war wọn làwọn banks the world no move, no really capture America. America need two constitutions. One is the Constitution of America, the organic constitution. Then the other one is a corporate document run out of the District of Columbia. So the rest of America is a business arrangement for these bankers. And but they run any, the president is the CEO of corporate America. We are not democracies. No. Federal Supreme Court l'Amẹ́ríkà wọ́n ti fa létí wípé free speech is money. So owó ló ń sọ̀rọ̀. They buy the politicians. The politicians do what the money says. Israel dẹ̀ understand the system yìí to the core. Àwọn náà ní one of the biggest lobbies l'Amẹ́ríkà. Kò sí senator àti representative táwọn tí wọ́n fẹ́ lápò wọn tí ò sí nínú àpò wọn. So nǹkan tí wọ́n bá fẹ́ ṣe k'Amẹ́ríkà ṣe l'Amẹ́ríkà máa ṣe. Ìyẹn ni reason tí Amẹ́ríkà ò lè ṣe anything against Israel. Wọ́n máa support Israel ní no matter what. A genocide tí ń ṣẹlẹ̀ ní Israel. Ibo lára Amẹ́ríkà wà? Ẹ̀ ń sọ pé Russia ń ṣe kinní yìí. Kí ni Israel ń ṣe? Is it not that? Ẹ gbọ́ report wọn ní the West on Israel. Eh? Are they saying Israel is doing wrong? Israel don't do that? No. Àwọn ordinary people of the world don't talk pé Israel is doing wrong. America is not saying that. Even wọ́n tẹ̀ fẹ́ pàṣẹ wípé l'Amẹ́ríkà, if you are against Israel, you are anti-Semitic, right? A people that is behaving brutally. Ṣé a people tí ò ní nǹkan kan? Okay, Hamas ló bomb wọn. Ṣé Hamas ní the people, the young, the women, young boys, children? Ṣé Hamas làwọn yẹn? Hamas commanders, tẹ́ bá pa wọ́n, à sọ pé wọ́n ṣe revenge lẹ́ ń ṣe, but A whole population of a people and genocide wọn. Ẹ ti ní ilẹ̀ wọn, ẹ máa gbà á. Àwọn ultra Jews wọ́n, ibi tí conflict yìí yóò dé o, wọ́n lọ sí ilẹ̀ àwọn Palestinians, wọ́n take care, wọ́n jólè wọn, wọ́n attack wọn. The IDF, the Israeli Defense Force, wọ́n back wọn. Wọ́n ti ní Israel soldier, kò sí nǹkan kan tẹ́ ṣe tó wà wrong, kò sí human rights kankan. Ṣé na whatever it's called, ṣé kò yẹ kí ó wà lábẹ́ international warrant? No, Putin wà lábẹ́ international warrant. Àwọn Áfíríkà, tá a bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, a kì í ṣe half nǹkan tí Israel ṣe yìí o, kó tó fi wá sí terrorist list tàbí anything, rogue nation, whatever tó bá fẹ́ pè é, àwọn máa dẹ́sẹ̀ sẹ̀rẹ̀ fún that country. Israel ń kọ́, wọ́n ń pààyàn. Tí n bá tá a bá gbọ́ sórí news nísìnyí, a máa rí i pé wọ́n ṣì ń pààyàn, but our Africans la gbọ́dọ̀ wà under the control. Nísìnyí, the gloves are off. Africa ti ní we are going to do for ourselves. Niger, wọ́n ní Russia, I mean, sorry, France, bẹ́ẹ̀ ṣe lo resources wa yẹn náà ti tó, uranium wa àfún yín mọ́. France, ẹ kúrò nílùú wa. Amẹ́ríkà, a fẹ́ bẹ́ẹ̀ tuntun, ẹ máa lọ. Wọ́n ní àmọ́ nǹkan tá à ń ṣe. We need them more than they need us. They need our resources and gbogbo bases wọn tán ní Africa. Any foreign power, I don't care who they are, even Russia àti China o, yes, wọ́n sì better ju the West lọ, but they are all acting in their own interest. Tí Africa ò bá act in its own interest, that is their own fault yo. It is not the fault of the rest of the world, because if you, they say charity begins at home. If you don't put your house in order, don't expect your neighbor to put it in order. Àbí ká wá lo a different story. Tí iná bá ń jó ní the whole street, tí ìwọ ò fi ilé tiẹ̀ sílẹ̀, o lọ help neighbor ẹ pé fa iná ń jó nílé ẹ̀, kí ló máa padà bá ní tiẹ̀? Ilé ẹ̀ máa ti jó tán ni. And àwọn the whole world yìí, wọ́n ò ní sọ pé sorry o, because wọ́n sọ pé Israel need the right láti defend ara ẹ̀. Ṣáwa the rest of the world ah need the right láti defend ara wa if somebody is going to kill us? Because nǹkan tẹ́ ń sọ nìyí, genocide tó ń ṣẹlẹ̀ ní Áfíríkà, ṣé wọ́n gbọ́dọ̀ sọ pé, "Excuse me o, kò yẹ kí ẹ pa àwọn people yẹn, àwọn people yẹn, they should be protected"? A dẹ̀ máa protect wọn. Kò sí protection. United Nations is a useless organization. It's useless. Àwọn ni wọ́n dá problem yìí sílẹ̀ pẹ̀lú àwọn Britain. Britain fún the elders of Zion ni pé ibi tó bá fẹ́ mú o, ẹ mú. Wọ́n ní Palestine làwọn ń fẹ́. Wọn ò mú nígbà yẹn o. Àwọn ò dẹ̀ ní any intention láti lọ gbé sí ilẹ̀ tó Britain fún wọn. Ìwà tó lẹ́yìn sí Second World War, wọ́n ti plan ẹ̀. Wọ́n ní táwọn Israelis ò bá suffer, àwọn Jews tó ò bá suffer a genocide, wọ́n ò ní ever take the step wípé àwọn láti ní a homeland, because wọn ò ní a homeland. Àwọn èèyàn tó ń sọ̀rọ̀, tó sọ̀rọ̀ wọn nínú Bible, wọn ò ní ní a homeland ní 12th century. Kí ló ṣẹlẹ̀? Because they were a people wandering the world. And bí Bible ṣe sọ, wọ́n ní Ọlọ́run ti dá wọn sí Àárín àwọn ọ̀tá wọn to the rest of the world, all over the place lẹ́wà. But one thing ní ká máa mọ̀, are these the Jewish people of the Bible? A lè debate yẹn láti bí sọ́hún yẹn, because my people, the Yoruba, were the people that were mostly taken into slavery. Ìyẹn for 400 years, ships sailed from Africa carrying cargo of human beings to the so-called New World because of this economic system tó fẹ́ gbé. Wọn ò fẹ́, wọn ò lè mú àwọn èèyàn tí wọ́n kọ́ ṣiṣẹ́ growing those crops tí wọ́n fẹ́ grow. So wọ́n believe táwọn bá mú dúdú, wọ́n dẹ̀ rí pé dúdú lágbára, eh? Àwọn dẹ̀ lè control wọn, right? Náà ṣe mú our ancestors lọ sí the so-called New World. Tàwa ní Caribbean, àwa ní South America, àwa ní America. Ẹ dẹ̀ máa wò ó, my ancestors tó build America, ìyẹn àwọn yẹn náà fẹ́ rí ní America mọ́ nísìnyí. Tí Trump bá get ìwé tiẹ̀, ó fẹ́ kí gbogbo dúdú kúrò ní America. Bẹ́ẹ̀ kẹ̀, àwa la build America yẹn. Gbogbo wọn, they are illegal America. Àwọn America, àwọn the original inhabitants of America tó ń pè ní nísìnyí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ Indians ló ń pè wọ́n o. Americans náà, wọ́n do N-word fún wọn, Black American. Nísìnyí, they are African American. Okay, tí gbogbo èèyàn bá sọ pé àwọn ò fẹ́ identity wọn because identity politics lẹ̀ ṣì ń ṣe, right? Kí Africa, àwọn Africans tó mọ́ra wọn, kò burú, bá ti fẹ́ develop wa rèé. Ibrahim Traore, ó ti fi ọ̀nà hàn wá. Bóyá incarnation Thomas Sankara ni, èmi ò mọ̀ béèyàn lè ṣe incarnate o. Mi ò believe inú ẹ̀ anyway. But this gentleman at the moment o is doing the right thing. Yes, ó align mọ́ China àti Russia, but Russia àti China, wọ́n fún Africa ní a better deal than the West can ever give us, than they were willing to give us in the first place. Because ká jẹ́ pé àwọn West, wọ́n fún wa ní a better deal, wọ́n fẹ́ ká develop, wọ́n dẹ̀ ń help wa ká develop, there would have been no problem. All they were interested in is for us to be fighting ourselves, using our resources, giving it to them at a discount rate, and then they give us more guns to go and kill ourselves. Ká develop roads? No. Ká develop infrastructure fún economic development? No. Ìta ní health education, health services wa ta ní, ìta ní ta struggle ta ní o, wọn ò fẹ́ ká ní. A lè generate electricity ní Africa. Why? Because they won't let us. Tá bá develop electric generation capacity, then economic capacity á lè bọ́ sí. But nísìnyí, ẹni tó bá fẹ́ ní business láfíríkà, ó gbọ́dọ̀ factor in bóun ṣe máa ní omi o, àwọn òṣìṣẹ́ òun, bóun ṣe máa take care wọn, then iná, òun gbọ́dọ̀ ra generator, epo, òun láti rà á anywhere, and prices of epo in the world bó ṣe ń fluctuate, ó wà ń bẹ̀. Ah, tó báwo ni a ṣe lè ní a development? Now, we have little things that the Africans can say are positive. We want to work towards this. I've said certain videos. I don't want to mention any of that because I don't, that is hearsay, right? Táwọn èèyàn bá rí, if it's true, If it happens, it happens. If it doesn't happen, because oníkálukú wa, bí Dirty Harry ṣe sọ nínú kan náà movies yẹn, man must know his own limitation. So kò yàtọ̀ sí our Africans náà. We must know our own limitations. The future is bright for Africa, but only if we play our cards right. Only if these so-called Western hegemony powers led by the United States of America, tí Donald Trump jẹ́ president wọn nísìnyí, if because ó ti lóun máa gbé tariffs wá so everybody, ṣé ó understand? Kò understand pé the rest of the world, they can take their products anywhere they want. They don't have to deal with America if America doesn't want to deal with them. Because the thing is this: the dollar is going down, BRICS nations are rising, Asia is rising, Africa is trying to get at the table. In fact, we are building our own table and we don't want certain people on it because they've never treated us right. Okay. Ibà tí ní fún alẹ́ yìí nìyẹn. Tẹ bá máa comment lórí fídíò, ẹ comment. Èmi ò ní sọ pé kẹ́nìkan jì máa comment o because I'm not God. I don't see myself as a superior being or anything. But nǹkan tẹ́mi believe fúnra mi o, let me believe on what I have seen. Okay? So, ó dàbọ̀.